Èyí ni bí Diri, Òdòdó àti Uzodinma ṣe wọlé ìbò gómìnà Bayelsa, Kogi àti Imo. Mánigbàgbé ní ọdún 2023 yìí jẹ́ nínú ìtàn òṣèlú ilẹ̀ Nàìjíríà pẹ̀lú bó ṣe jẹ́ láti ìbẹ̀rẹ̀ ọdún náà títí dé òpin rẹ̀. Níṣe ni ọ̀kan-ò-jọ̀kan ètò ìdìbò ń wáyé, bẹ̀rẹ̀ látorí ipò ààrẹ orílẹ̀-èdè àti igbákejì rẹ̀, àwọn gómìnà àti igbákejì wọn, títí kan àwọn aṣòfin àpapọ̀ àti ti ìpínlẹ̀ gbogbo, léyìí tí kò yọ ìlú Àbújá tí í ṣe olú ìlú wa sílẹ̀. Èyí tó kẹ́yìn nínú ètò ìdìbò sípò gómìnà láwọn ìpínlẹ̀ tí kò kópa nígbà tí wọ́n ṣètò ìdìbò gbogbogbò ti oṣù kẹta ọdún yìí ní ìpínlẹ̀ Bayelsa, Imo àti Kogi. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí ní ètò ìdìbò wáyé láwọn ìpínlẹ̀ wọ̀nyí. Ètò náà sì ro tótó gidi. Àmọ́ lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, ti kéde àwọn gómìnà, igbákejì gómìnà àti ẹgbẹ́ òṣèlú tó wọlé láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kọkànlá yìí tí wọ́n ṣe àkójọ, àròpọ̀ àti ìṣirò parí lórí ìbò ti Bayelsa, níbi tí olùdarí ètò ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Farouk Kuta, tó jẹ́ ọ̀gá àgbà fásitì ìjọba àpapọ̀ nílùú Láfíà nípínlẹ̀ Nasarawa, ti kéde pé gómìnà Douye Diri ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ló gbégbá orókè tí yóò sì máa tukọ̀ ìṣàkóso ìpínlẹ̀ náà nìṣó fún ọdún 4 míì pẹ̀lú àpapọ̀ ìbò tó lé díẹ̀ lẹ́gbẹ̀rún márùndínlọ́gọ́sàn-án, 175,196, tó sì tún ní ìbò tó pọ̀ jùlọ láwọn ìjọba ìbílẹ̀ mẹ́fà nínú mẹ́jọ tí ìpínlẹ̀ náà ní. Sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀ rí yìí fẹ̀yìn Timipre Sylva, tóun náà ti ṣe gómìnà ìpínlẹ̀ náà rí fọ́dún 5 tó sì ń díje lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, janlẹ̀. Ìbò ẹgbẹ̀rún lọ́nà àádọ́fà ó lé díẹ̀, 110,108 ló ní. Ọ̀gbẹ́ni Udeng tóun díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, LP, ló wà nípò kẹta, àmọ́ ìbò rẹ̀ kò tó ẹgbẹ̀rún kan, 905 ìbò ló ní. Àwọn olùdíje 13 yòókù kò sì rọ́wọ́ mú rárá. Awuyewuye tí kò kéré ló ṣẹlẹ̀ lásìkò ìdìbò yìí títí tí wọ́n fi parí rẹ̀. Nínú rẹ̀ ni bí wọ́n ṣe yìnbọn pa alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú kan lọ́jọ́ Àìkú Sunday ní ibùdó tí wọ́n ti ń ṣàkójọ ìbò nílùú Yenagoa. Bẹ́ẹ̀ náà ni wọ́n jí ọ̀kan lára àwọn ọ̀gá elétò ìdìbò gbé lọ́jọ́ Ẹtì Friday tó ṣáájú ètò ìdìbò. Ìjàmbá ọkọ̀ ojú omi sì ṣẹlẹ̀ sáwọn òṣìṣẹ́ àjọ INEC tí wọ́n ń kó irinṣẹ́ ètò ìdìbò lọ sáwọn ibùdó ìdìbò lọ́jọ́ Friday náà. Ní ìpínlẹ̀ Imo, bíi ti Bayelsa, gómìnà ìpínlẹ̀ náà lọ́wọ́lọ́wọ́, Hope Uzodinma ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí tí yóò sì tẹ̀síwájú nínú ìṣàkóso rẹ̀ fún sáà ọdún 4 míì pẹ̀lú ìbò ẹgbẹ̀rún lọ́nà òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta àti mẹ́jọ, 540,008 votes. Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Fáṣínà tó jẹ́ ọ̀gá àgbà fásitì Ọ̀yẹ́ nípínlẹ̀ Èkìtì tó tukọ̀ ètò ìdìbò nípínlẹ̀ Imo kéde pé gbogbo ìjọba ìbílẹ̀ 27, 27 tó wà nípínlẹ̀ náà ní Uzodinma ti gbégbá orókè pátá, nígbà tí ẹni tó ṣepò kejì, ìyẹn Samuel Anyanwu ti ẹgbẹ́ òṣèlú PDP, ní ìbò ẹgbẹ̀rún mọ́kànléláàádọ́rin àti díẹ̀, 71,503, tí olùdíje ẹgbẹ́ LP Athan Akonu bọ́ sí ipò kẹta pẹ̀lú àròpọ̀ ìbò ẹgbẹ̀rún mẹ́rìnlélọ́gọ́ta, 64,081. Àmọ́ àwọn olùdíje méjèèjì yìí ti fà á kékọ́rí pé àfi kí INEC wọ́gi lé èsì ìbò yìí nítorí òjòrò burúkú ló wáyé táwọn sì ní ẹ̀rí rẹ̀ lọ́wọ́. Wọ́n ní níṣe ni àwọn òṣìṣẹ́ àjọ náà dìídì lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ẹgbẹ́ APC àtàwọn agbófinró láti ṣèrú ìbò tí wọ́n sì gbè sẹ́yìn Uzodinma tó jáwé olúborí. Lára ìṣẹ̀lẹ̀ àbádì tó wáyé lásìkò ìbò náà ni bí àwọn olùdìbò kan ṣe gbá ọlọ́pàá kan mú tí wọ́n sì lù ú bíi kíkú bíi yíyè lẹ́yìn tí wọ́n ti bọ́ aṣọ lọ́rùn rẹ̀ tán. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lo ipò rẹ̀ láti jí àpótí ìbò gbé, ó sì ṣèrú ìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Iléeṣẹ́ ọlọ́pàá ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n láwọn ti rí fídíò tó ń jà rànyìn lórí ayélujára nípa rẹ̀, àwọn sì máa ṣèwádìí tó lọ́ọ̀rìn láti fìdí òdodo múlẹ̀ kí wọ́n sì fìyà tó tọ́ jẹ ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ bá símọ́ lórí. Láì fi ti awuyewuye àti ọ̀pọ̀ kùdìẹ̀kudiẹ tó ṣẹlẹ̀ ní Kogi pè.
Olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC Usman Ododo ló gbégbá orókè. Òun ni yóò sì tẹ́wọ́ gba ọ̀pá ìṣàkóso ìpínlẹ̀ náà lọ́wọ́ gómìnà Yahaya Bello tí sáà ọdún 8 rẹ̀ yóò tẹnu bọpo níbẹ̀rẹ̀ ọdún 2024. Òdòdó ní ìbò ẹgbẹ̀rún lọ́nà òjìlénírínwó ó lé díẹ̀ 446,237, ó sì fẹ̀yìn olùdíje lẹ́gbẹ́ òṣèlú Social Democratic Party SDP ọ̀gbẹ́ni Muri Àjàká janlẹ̀ pẹ̀lú ìbò ẹgbẹ̀rún lọ́nà ọ̀tàlérúgba ó dín díẹ̀ 259,052 tó ní, èyí tó fi wà nípò kejì. Sẹ́nitọ́ Dino Melaye láti ẹgbẹ́ òṣèlú alábùradà PDP ló ṣepò kẹta pẹ̀lú ìbò ẹgbẹ̀rún mẹ́rìndínláàádọ́ta àti díẹ̀ 46,362, nígbà tí Lékè Béjídé ti ẹgbẹ́ òṣèlú African Democratic Party ADP ṣepò kẹrin pẹ̀lú ìbò ẹgbẹ̀rún méjìlélógún ó dín díẹ̀ 21,891. Ipò karùn-ún ni olùdíje ẹgbẹ́ LP Àdéjò Òkínní wà, ìbò rẹ̀ kò ju ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta àti méje 567 péré lọ. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Johnson Urama tó tukọ̀ ètò ìdìbò náà ṣe kéde rẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 12 oṣù kọkànlá yìí tí àkójọ àti àròpọ̀ ìbò parí. Àmọ́ títí di bá a ṣe ń sọ yìí làwọn olùdíje tó fìdírẹmi nípínlẹ̀ Kogi ṣì ń pariwo pé èrú àti màgòmágó gidi ni ìjáwé olúborí Òdòdó yìí. Èyí wà lára ìdí tí Dino Melaye fi kọ̀ láti jáde lọ dìbò lọ́jọ́ Sátidé tí ètò náà wáyé. Ó ní àgbélẹ̀rọ èsì ìdìbò ní gómìnà Yahaya Bello àti àjọ INEC ti lẹ̀dí àpò pọ̀ láti kéde rẹ̀. Bẹ́ẹ̀ lóòótọ́, lówùúrọ̀ ọjọ́ Sátidé náà, ìròyìn tó gbòde ni báwọn olùdìbò ṣe fi gbé ta láwọn agbègbè ìdìbò kan nígbà tí wọ́n kẹ́fín ìwé èsì ìdìbò, ìyẹn fọ́ọ̀mù E8 tí wọ́n ti kọ èsì ìbò kún inú rẹ̀ láti ṣègbè fún ẹgbẹ́ APC. Èyí wà lára ohun tó mú kí àjọ INEC kéde pé àwọn ti wọ́gi lé èsì ìdìbò láwọn wọ́ọ̀dù kan, tí wọ́n sì láwọn máa ṣèwádìí bí èsì ìdìbò ṣe tẹ àwọn òṣìṣẹ́ wọn lọ́wọ́ nígbà tí ìdìbò kò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá. Bákan náà, ní gbogbo ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ní ìwà màgòmágó fífowó ra ìbò ti wáyé. Ọ̀pọ̀ àwọn tí wọ́n fẹ̀sùn ìwà ríra ìbò àti títa ìbò yìí kàn ni wọ́n ti kó sákóló àjọ tó ń gbógun ti irú àwọn àṣà pálapàla bẹ́ẹ̀ nílẹ̀ wa ICPC àti àjọ EFCC táwọn òṣìṣẹ́ wọn ń lọ káàkiri ibùdó ìdìbò lọ́jọ́ Àbámẹ́ta náà. Ní báyìí, níṣe níṣẹ́ ìkíni kú oríire ń pe ara wọn rán níṣẹ́ pẹ̀lú báwọn gómìnà, àwọn aṣòfin, àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú kó wá àti àwọn olólùfẹ́ wọn gbogbo ṣe ń bá àwọn tó yege ìbò náà yọ̀ tí wọ́n sì ń kí wọn kú oríire. Ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu náà ti kí àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta yìí láì fi ti ẹgbẹ́ òṣèlú ṣe kú oríire. Ó lóun retí ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wọn láti nọsẹ̀ mùdùnmúdùn ìjọba dẹ̀mọ́kírésì dé ìpínlẹ̀ kó wá wọn. Lẹ́sẹ̀ kan náà, àwọn tí àbájáde èsì ìdìbò náà kò tẹ́ lọ́rùn àtàwọn kan lára àwọn tó fìdírẹmi ti ní bí INEC kò bá wọ́gi lé àwọn èsì ìdìbò wọ̀nyí, ilé-ẹjọ́ tìrìbùnà ni yóò bá wọn pín in re láàrè láìpẹ́ láì jìnnà. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.